O ò tí ì débi kankan Yọ̀mí, wàá dàgbà jù báyìí lọ. Eléyìí ò ń ṣe pé mò ń rójú ẹ sọ, ìwọ gan mọ̀, ó wà lára àwọn tèmi rí personally bí future wa, tó jẹ́ pé nígbà tí àgbà bá dé tẹ́yìn, tó jẹ́ pé ẹ̀yin náà lẹ tún máa máa raise wa, ẹ̀ máa máa sọ pé, "Ah, ọ̀gá wa rí, ọ̀gá wa rí." Irú èèyàn bẹ́ẹ̀ ni Yọ̀mí jẹ́. Òun ṣèyàn jákujàku. Yum, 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 yum. Oh, thanks so much. Èmi lélẹ́yìí. Èmi nìkan tán. Anyway, èmi náà tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Yeah, of course.
Bàbá Yọ̀mí, ọ̀gá Yọ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Ṣé kárúgbó náà tó máa jẹ chocolate? Ẹni àwọn kan wà ní.
Ọmọ ni.
That's
Àwọn lọ́bẹ̀.
Oh, so lovely. So lovely. Oh, beautiful. Yẹn wá wo kí ni date yín báyìí. Ọjọ́ nǹkan fúnra mi.
Okay, sir.
Invitation was no 5 days, housewarming and birthday ceremony.
Àgbà tó lómi nínú èé pariwo Yọ̀mí o.
Come May 1st, 2024. So I'll personally be there. Inshallah.
Thank you, sir.
Bẹ́ẹ̀ ṣe.